Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ ò, wọ́n ní bàbá wa Bọ́lá Tinubu, wọ́n ní wọ́n tó fẹ́ yá owó ní ọwọ́ Báǹkì Àgbáyé. Wọ́n ní Minister of Finance, Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, wọ́n ní wọ́n ti kọ̀wé sí World Bank. Wọ́n ní wọ́n dẹ̀ ní gbogbo àjọṣe àti gbogbo ìfìwé pè wọ́n ránṣẹ́, wọ́n ní gbogbo ẹ̀ ti parí. Wọ́n ní láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Báǹkì Àgbáyé, ìyẹn World Bank, láti yá owó tí iye rẹ̀ jẹ́ bílíọ̀nù 2.5 dọ́là, $2.25 billion. Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, wọ́n sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ láàrin ìgbà tí wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ibi ìpàdé pàtàkì kan tí àjọ International Monetary Fund, IMF, èyí tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátidé ní ìlú Washington DC, èyí tó ń ṣe Amẹ́ríkà. Wọ́n ní ẹ̀yáwó yìí tó fẹ́rẹ̀ dàbí oúnjẹ ọ̀fẹ́. Wọ́n ní ẹ̀yáwó yìí tó fẹ́rẹ̀ dàbí oúnjẹ ọ̀fẹ́. Wọ́n ní ọdún 10 ní Nàìjíríà á fi lò láìsan 10 kọ́bọ̀ lórí ẹ̀. Wọ́n ní lẹ́yìn náà ni àwọn á bẹ̀rẹ̀ ìsanpadà rẹ̀. Wọ́n ní láàrin 30 ọdún pẹ̀lú èlé orí owó tí kò tó nǹkan kan. Wọ́n ní ìdá 1% nínú ọgọ́rùn-ún ni àwọn máa fi sórí owó náà tí àwọn bá yá. Wọ́n ní àròpọ̀ tí ọdún tí wọ́n á fi lo owó náà, wọ́n ní 40 ọdún ni. Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, wọ́n tún tẹ̀síwájú. Wọ́n ní báǹkì tó ń ṣiṣẹ́ fún ìdàgbàsókè ilẹ̀ Amẹ́ríkà. Wọ́n ní báǹkì tó ń ṣiṣẹ́ fún ìdàgbàsókè ilẹ̀ Adúláwọ̀ kan. Wọ́n ní ADB, African Development Bank. Wọ́n ní wọ́n ti ṣèlérí láti pèsè ẹ̀yáwó tí ẹ̀yáwó orí rẹ̀ ò ní gara jù fún Nàìjíríà. Wọ́n ní àjọsọ ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́ pẹ̀lú àwọn olókoòwò àgbáyé kan láàrin Nàìjíríà àti wọn. Wọ́n ní wọ́n fẹ́ wá dá iṣẹ́ sílẹ̀ ní orílẹ̀-èdè wa láti fi ran àwọn tí wọn ò níṣẹ́ lọ́wọ́. Wọ́n ní àwọn máa pèsè nǹkan amáyédẹrùn pẹ̀lú ẹ̀yáwó táwọn fẹ́ yá yìí ni. Wọ́n ní èyí tó yẹ pé àwọn olókoòwò tí wọ́n fẹ́ wá dáṣẹ́ sílẹ̀ yìí á fa ojú wọn mọ́ra. Ṣe mọ̀ pé wọ́n ti ń sọ wípé Nàìjíríà à ní iná, iná wa ò dáa, ó ń ṣe bálabàla. Ìtorí ẹ̀ ni ẹ fi rí àwọn olókoòwò yìí tí wọn kì í fẹ́ wá dá iṣẹ́ sílẹ̀ ní Nàìjíríà. Wọ́n ní èyí á jẹ́ kí wọ́n lè wá gbé iṣẹ́ wọn wá sí ilẹ̀ wa ní Nàìjíríà, àti wípé gbogbo àwọn títì wa tó rí bálabàla náà, wọ́n á lè tún ṣe pẹ̀lú ìyàwó yìí, so that kò ní sí pé àwọn tó bá gbéṣẹ́ wọn wá, ọ̀nà tí ò dáa ni wọ́n máa máa gbà. Bí a ṣe gbọ́ ọ̀rọ̀ yìí ni a mú ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. Kí Ọlọ́run kí ó ran gbogbo wa lọ́wọ́. Àmín.